Ànábì Muhammad, Ànábì bá ní ọ̀dà mbó ló ti róúnjẹ lọ́ba níbi báyìí ni lọ́ba lóhun ọ̀jẹ́ mọ́ pé Jibrilu ti sọ̀fọ́ fún kóhun ọ̀gbọ́dọ̀ jẹ́. Lọ́dẹ̀ kúkúrú bá nàbí ṣe ń lò gbèsè ayé ẹ lọ́nu tara fi ní ìnira ìwà pọ̀ ó tó di pọ́lọ́ wa. Àwọn sàbí wá pé ẹ̀wà jẹ́ àsákò ń lùi, ẹ̀wà jẹ́ àsákò ń lùi. Ànábì lọ́lọ́run tí sọ fún pé kóhun ó kú ń lùi. Àwọn ọmọ bàbọ̀ náà ní gbogbo ìnira náà, àwọn ọmọ bàbọ̀ ni. Ní tí túmọ̀ sí fún wa tèmi pé ẹ ṣọ́ra nípa haramu. Wọ́n ní Abubakiri níjọ́ kan ó jẹ oúnjẹ kan, kò mọ̀ pé haramu ní. Wọ́n sọ fún pé haramu ni, ó sì bẹ̀rẹ̀ sí ní kọ́ bọ̀nà ọ̀fun rẹ̀ títí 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 tí ó fi bìbìbì tí ń bí ẹ̀jẹ̀ pé kíkà kàkà kí haramu yìí mọ́nú ẹ̀jẹ̀ ń tó wọ́n ọmọ wa lọ jìyà yẹn lálìkì àmọ́ kọ́ ìyá kúkúrú pé kò sí haramu lára mi bẹ̀rẹ̀ wọ́n bá gbà kókó wọ́n gbàbẹ̀ kú. Àwọn Yorùbá ní ẹni ìfà ọ̀tọ́ sí ní ìpè ní haramu, bẹ́ẹ̀ kọ́ o. Ìfà máa fàyàn lọ́fun yá o, ìfà máa fàyàn lápò yá o. Má rí fà kan lọ́nà ìfà ọba ti rí kó ti di àdánwò mọ́ fún ọ. Nítorí ìdí eléyìí, á dùn ó báyìí náà nítorí ọjọ́ lọ. Ṣùgbọ́n bí tọ́rọ̀ wa parí sí ni pé ńgbà tánàbí wa ṣẹ́kù Mẹ́kà tó wà lọ Mọ̀dínà, ọjọ́ náà ni à ń pè ní hijira tá a fi bẹ̀rẹ̀ sí ní ka òǹkà Islam. Ọjọ́ náà sì ni orin tí mo kọ níbẹ̀rẹ̀ ń ni wọ́n fi orin pàdé Ànábì wa Muhammad tó fi wọ̀gbọ̀rọ̀ Mọ̀dínà. Àti ọjọ́ náà òun láti wá ń ka òǹkà tí ó pé tí a wà nínú ọjọ́ kìíní oṣù kìíní rẹ̀ báyìí nínú ọdún wa yìí. Kọ́lá wọlé Ànábì wa Muhammad, Ọlọ́run jẹ́ àṣẹ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Níjọ́ mẹ́jọ náà pẹ̀lú ògùn Ọlọ́run ibi tá a bá ṣẹ́dé lórí hijira yìí, òun náà láti gbé tí ó jẹ́ àgbé ń bẹ̀ ni pé àwọn ẹ̀kọ́ kan ń bẹ nígbà táwa ní Ànábì wa clement, Ànábì wa humble, Ànábì wa perseverance, gbogbo ìròyìn tó jẹ́ téèyàn fi gentle la fi ròyìn Ànábì. Kí wọ́n lọ́fà tó fi ń jagun, tó fi ń pààyàn? Pẹ̀lú ògùn Ọlọ́run aṣọ ilé níjọ́ mẹ́jọ. Ọlọ́mọ ṣe ọdún ìlàṣemọ́ fún wa lórí rẹ̀, ọlọ́mọ sì ṣe ní àṣemọ́ fún wa ní ilé ayé. Ọlọ́wà wọlé Ànábì Muhammad kọjá sórí ilé ayé àtàlùkìyàmù. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. Kó tó di pé a parí kútúbà, ṣe rí pé ó ti ń pẹ́ jù ká tó dé, ẹ jẹ́ ká padà síbi aago 2 wa gẹ́rẹ́gẹ́ tá a máa kírun wa, nítorí a mọ̀ pé ṣẹ̀ṣẹ̀ mọ́ra bọ̀ la fi ń retí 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 àwọn èèyàn. Ẹ mọ́ wàá jẹ́ ọ́dà retí retí má ká tètè máa dé, ká sì lè tètè máa lọ. Ọlọ́wọlá Ọlọ́run ní a kìlọ̀ fún yín o. Ya'murukum bil adli, ẹ máa ṣe déédéé o, ẹ sì máa ṣe dáadáa o. Wà inna Allaha ya'muru bil adli wal ihsan, ẹ máa ṣe dáadáa. Ita'i dhil qurba, ẹ máa tọ́jú aládùúgbò yín, ẹ tọ́jú ọmọ, ẹ tọ́jú ìyàwó yín, àwọn sírí kúrúbà nìyẹn. Lẹ́yìn náà káàbúrò ọkẹ̀gbọ́n, ọkọ ọmọ ẹ̀gbọ́n, ọkọ ọmọ àbúrò, ọkọ ará àta tí ọmọ bó ṣe ṣiṣẹ́ owó ẹ, gbogbo ẹ̀ jẹ́ wọ́n jẹnu ọlá ẹ láàdá ni sàrá ni kìí jówó ọtán lọ́wọ́ èèyàn, ìjáwọ́ ìpé wọ́n tán lọ́wọ́ èèyàn kìí sáwọn níjẹ́yìn olówó lọ. Tó ọlọ́wọ́ ní ya'muru bil adli wal ihsan wa ita'i dhil qurba yanha 'anil fahsha'i wal munkari wal baghi. Ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún kẹ́ni mọ́ ní ànígbà ànígbọ́ wọn ni ọmọ ìjọ tọwọ́ ẹ wá o, kí máa bá ṣe eré jẹ́ ni o. Gbogbo ìta wílẹ̀ ni ọlọ́mọ sí lágbèmọ́ fún wa, ìta gbọ́lẹ̀ ni wọ́n sí lágbèmọ́ fún wa, yá bá bí ó lérè má sì wá lọ́mọ náà sì wá lọ́mọ àlìjánà. Fasubhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.